Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo wa la rí bí wọ́n ṣe arrest Portable ní àná. A lot of people are even saying that maybe there are some people that arrested him. Now it's obvious that the matter between Portable and Saheed Òṣùpá, to me, some people are saying that àwọn fans Saheed Òṣùpá, àwọn ni wọ́n arraign ẹ̀ lọ sí lọ́wọ́ arrest ẹ̀, wọ́n jẹ́ charge ẹ̀ sí court ní àná. To me, for those people who is blaming Saheed Òṣùpá, saying ó ṣáà ti bẹ̀bẹ̀, fine, ó ti bẹ̀bẹ̀, but let us be sincere to ourselves. Portable is the kind of person that is using a lot of people to do promotion. I'm not saying you should not use promotion. I'm not saying you should not abuse anybody, because some people are coming and saying that ṣé Saheed Òṣùpá fún àwọn kì í búyàn ni? Yes, but ó lo brain láti fi búyàn. Saheed ò attack èèyàn personally. Even òwe ló máa fi sọ̀rọ̀, àmọ́ bó ṣe máa bí Saheed Òṣùpá ṣe máa sọ̀rọ̀ yẹn, á yé ẹni tí ó ń bá wí fún ara ẹ̀ pé òun ni Saheed Òṣùpá ń bá wí. That is just the kind of person he is. But tí gbogbo wa bá lọ wo fídíò tí Portable fi sọ̀rọ̀ sí Saheed Òṣùpá, ẹ mọ̀ wípé ó deserve kí wọ́n arrest ẹ̀. And to me, I tell some people, I said that time, because I did a program on it, I said Saheed Òṣùpá should not accept his apology. Kó má dàbí àṣejù at that time. Nígbà tí Ìjẹ̀bú dá sí matter yẹn, mo rò pé okay, tó bá yẹ kó fẹ́ accept apology yẹn, kó accept it, but kò wù mí kó accept it, because àwọn kan gbọ́dọ̀ fi Portable jófin. You cannot just come because you know that there's a freedom of speech, you can now start attacking people as you like, as you wish. No, it's not done. It's not done. So Portable deserve that arrest. Wàá sọ̀rọ̀ séyàn, ẹ wo bó ṣe sọ̀rọ̀ sí Saheed Òṣùpá náà, ẹni tó bí lọ́mọ lọ́nà 20 tó ti bí wẹ̀ dànù. Some people now coming under the comment and be saying that ẹ ṣé Saheed Òṣùpá kì í búyàn ni? Tó bá ń búyàn, ṣé ó máa attack personality ni? Ṣé tí Saheed Òṣùpá bá ń búyàn, ṣé ó máa attack personality ni? Yes, thank God that they've given him bail for ₦1 million. Ṣé bó ṣe gbé lọ lánàá yẹn, inú mi tiẹ̀ dùn kí Instagram tiẹ̀ sinmi. You cannot just be coming online and be attacking people just because you have platform. Because of people like your, some of people like your music, because I don't even know people that love this music, to be candid. Yes, bí à ń torí ìwérí ẹ̀ ṣá, pé the way bó ṣe máa ń display fáwọn èèyàn, sorry for calling him wèrè, the way bó ṣe máa ń display fáwọn èèyàn, bóyá ó máa ń dùn mọ́ àwọn èèyàn pé ah, Portable yìí, ó máa ń jẹ́ káwọn èèyàn rẹ́rìn, fine. Nǹkan tẹ́mi rò pé ó add nìyẹn, but in terms of music, I don't see what is there. But some people say it's fine, fine, that is it. But you cannot be coming online and be attacking people. Freedom of speech ò dé level yẹn. Tó bá sọ àwọn ọ̀rọ̀, tó bá attack personality èèyàn, tó bá máa arrest ẹ, wọ́n á arrest ẹ. Tó bá máa arrest ẹ, wọ́n á arrest ẹ. So nobody should be now be saying that because Saheed Òṣùpá ẹ wọ́n máa ń kọrin ọ̀tẹ̀, ṣé òun náà kì í bọ́ wọn yan ni? That is your own business. Now, the advice for Portable is this. I don't know who is managing Portable. Maybe bóyá kò kí ń gbọ́ràn sí wọn lẹ́nu ni o, I don't know. But I want you guys to understand one thing. There is no way téèyàn bá attack èèyàn, ẹni tó attack yẹn, o ò mọ nǹkan tó sọ yẹn, o ò mọ nǹkan tó affect lára ẹ̀. Wọ́n fún ẹ ní copyright àbí wọ́n yọ orin ẹ lórí YouTube, you think that it's Saheed Òṣùpá that do it. And meanwhile, àwọn tí Saheed Òṣùpá tó ti fún ní right music ẹ̀, àwọn ló ṣiṣẹ́ yẹn. Tó bá tiẹ̀ wá pe Saheed Òṣùpá, "Ah, ẹ sà, nǹkan bá bàbá ṣẹlẹ̀ pẹ̀lú music mi o, báwo lẹ ṣe lè bá mi ṣe o?"
Mo kàn lo lyrics yín ni o, wọ́n jẹ́ ti yọ music mi. Sincerely speaking, Saheed Òṣùpá will talk to those people kọ́ tiẹ̀ release ẹ̀, ó yá yọ, so that kò ní affect channel. As a celebrity, tá bá wo Portable láti ilẹ̀, gbogbo àwọn tí Portable tó ti ṣe Portable lórí pátápátá bam ló ti blast, ló ti sọ̀rọ̀ sí, ló ti fi wọ́n cash fún, ló ti fi wọ́n jẹ lọ. But mo like nǹkan táwọn fans Saheed Òṣùpá ṣe. Mo like nǹkan táwọn fans Saheed Òṣùpá, mo like nǹkan tó ṣe yẹn. Mo like nǹkan tó ṣe yẹn because you can't continue doing that. It's not done. Eléyà kọlọ́gbọ́n pé gbogbo èèyàn kọ́ ló máa ní misunderstanding pẹ̀lú, ló máa call out lórí internet. Ẹ jẹ́ ká ronú, ẹ má kàn jẹ́ ká máa conclude lórí matter torí pé ẹ ó ti bẹ̀bẹ̀, ẹ kò jẹ́ kí wọ́n ṣe àwọn fans yẹn ṣe bẹ́ẹ̀ yẹn fún bó ṣe ṣe fún yẹn ló dáa. Tí Saheed Òṣùpá bá bẹ̀rẹ̀ tí fún ara ẹ̀, òun gan ò ní mọ ibi tára òun kù sí, òun gan ò ní mọ ibi tára òun, torí àwọn fans nídìí sọ wípé àwọn ò gbẹ̀bẹ̀ ni. Mo jẹ́ láì bí wọ́n ṣe gbẹ̀bẹ̀ yẹn, ó deserve tó wà níbi tó wà yẹn. Fún àwọn tí wọ́n ń pariwo pé bí Saheed Òṣùpá ṣe ṣe yẹn ò dáa, máa fẹ́ ká tún fídíò tó fi bú Saheed Òṣùpá, máa fẹ́ ká tún wò. Tó bá yẹ pé ẹ̀yin ni, ẹ lè gbárù ẹ̀. Ẹ jẹ́ ká wo fídíò yẹn.
Ẹgbẹ́ ẹfẹ́ fi mí trend. Saheed Òṣùpá, ṣé mọ̀ ń gbọ́ bá ara wọn ní mí ni? Ọbàtálá ló ń gbẹ́kùn mi, bó bá tiẹ̀ jẹ́ jápà lẹ́yìn gbé síkùn. Mo rò pórin ló ń bẹ níbẹ̀ ni ń gbé ká máa jọ, kájọ máa ṣe copyright, kájọ máa yọ, ká máa yọ lọ àti bàbá àtọmọ. Ẹ tẹ́ bá ti dàmí mọ́mọ́tọ́, ẹyọ tí ń sọ́tọ̀, káyọ̀ tí ń sọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ bá tiẹ̀ lọ, má yọ bátìrì mi lọ. Ṣé gbọ́? Did you hear me please? Saheed Òṣùpá, Pasuma ò ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń yọ lọ́dọ̀ yín la yọ lọ́dọ̀ Pasuma. Mo yọ bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́dọ̀ Pasuma káàkiri, wọn ò ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Balaji ṣe ṣe bẹ́ẹ̀ kọ́, ẹ ti fuck up. 4 plus 4 na fuck up. Ẹ ti fuck up jàre. Ẹ̀yin tá ẹ̀yin tẹ́ ní ta ní ká dá ìmọ̀ bàbà tọ́ sẹ́yìn ni daddy mi ni. I don't know my surname. Ṣé yes na mi mọ daddy mi. Àwọn pé yín daddy nsìn ẹ. Ọlọ́run ṣe yọkúyọ. Ẹ̀yin fans mi, I just check Spotify náà, ìyẹn Apple Music ni mo ní pé dandan nǹkan mọ́ ti jó ṣàkúṣàkú o, àti jó ṣàkúṣàkú ká tó jó àmà piano ó dáadó zazo. I'm the new born fella, èmi kan o. Ẹ̀jẹ̀ Slim kò gbọ́ kankan. Ẹ jọ, ṣé mo ẹ̀ṣẹ̀ wá fi èmi lọkùnrin mẹ́ta ọkọ ìyàwó mi? Holy bridge, I only use bridge nínú orin Pàṣọ Saheed Òṣùpá. Bridge ni mo lò lónú orin Saheed Òṣùpá o. Wọ́n fẹ́ jára wọ̀ mi. Àwọn pátá tí mo kọ sẹ́yìn yẹn kọ sẹ́yìn lẹ́ni beat ni. Kẹ́ni má ní nìyẹn o, ajẹ̀gbíjẹ̀ karahun ìjà pa. Ẹ wò, ẹ wò, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ stop ẹ̀.
Gbogbo wọn ń cover rẹ̀. Wọ́n kó gbogbo judiciary staff.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.